Olúwa mi, ẹ tú ìgbéyàwó òun àti ọkọ òun ká, òun ò ṣe mọ́. Báyìí ni arábìnrin òṣìṣẹ́ aláàbò kan ṣe sọ níwájú ààrẹ kóòtù kan nílùú Èkó nígbà tó ń ṣe àlàyé. Ó kọ́kọ́ gbé owó kọ́ ní, "Olúwa mi, ìwọ ọkọ òun kò wuyì mọ́, ó ti yàtọ̀ kúrò ní bó ń ṣe fẹ́. Ìgbéyàwó àwọn ti pé ọdún 6, àwọn ti bí ọmọ méjì, ṣùgbọ́n ọkọ òun kì í tọ́jú àwọn nígbà tí àwọn fẹ́ ara wọn. Kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀ o. Ìyẹn ló fi jẹ́ pé òun ìyàwó lòun ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ bùkátà nínú ilé pẹ̀lú èròǹgbà pé tí nǹkan bá ti rú gọ́gọ́ fọkọ òun yóò lè tọ́jú àwọn. Ìwà burúkú ló padà fi sàn nígbà tó dé ọwọ́ ẹ̀. Ọkọ òun ti di ọ̀dájú ọkọ po. Ẹ jọ̀ọ́ olúwa mi, mo rò pé kì í ṣe ẹ̀ṣẹ̀ kéèyàn bá ọkọ jìyà tí ẹ̀ yìí pọ̀ débi pé ó ń kó obìnrin kiri ní báyìí, kò rántí nǹkan tí àwọn ti jọ ṣe papọ̀ mọ́. Olúwa mi, bí ìgbà tílẹ̀kẹ̀ bá já lọ́rùn èèyàn lárákùnrin yìí ṣe já ló ṣe já kúrò lára òun. Ó ń sanwó sukú àwọn ọmọ tẹ́lẹ̀, kò tiẹ̀ wá san mọ́. Ìlẹ̀kẹ̀ rẹ̀ ṣàjà lọ́rùn èèyàn náà ni ó bá gbéyàwó jẹ́, ó sì ń sanwó ọmọ sukú ọmọ girlfriend. Bẹ́ẹ̀ kò ra bírò, pẹ́ńsù, exercise book kò rà fún àwọn ọmọ tó bí mọ́. Olúwa mi, ẹ wò ó, kò ra nǹkan kan fún wọn débi pé yóò sanwó iléèwé. Ìlẹ̀kẹ̀ ọrùn ẹ̀ tó já náà ni. Olúwa mi, ọjọ́ tó bá jàjà fowó ọbẹ̀ sílẹ̀, ó máa gara jẹ èyí tó pọ̀ nínú ọbẹ̀ ni. Gbogbo àwọn ẹran tó dà ń bẹ̀ ló máa sà. Ṣùgbọ́n ọjọ́ tí ò bá fowó ọbẹ̀ lẹ̀, olúwa mi, ẹ mọ̀ rò wípé nǹkan ṣe ni. Fàájì ṣíṣe rẹ̀ ti pọ̀ jù lásìkò yìí. Ibi tílẹ̀ bá sùn sí, ibẹ̀ náà ló máa sùn. Àsìfẹ́ ọkọ lélẹ́yìí o. Òtẹ́ẹ̀lì ló ń sò kiri. Àbúrò ọ̀rẹ́ òun kan pé òun lọ́jọ́ kan, olúwa mi. Obìnrin làbúrò ọ̀rẹ́ òun ṣe ló pe òun pé ọkọ òun bóun sọ̀rọ̀ ọ̀fẹ́. Òun sì sọ pé òun ti gbọ́, ṣùgbọ́n òun fẹ́ sanwó skul òun. Lọ́kọ òun bá béèrè iye rẹ̀, òun sọ pé 150,000 ni. Lọ́kọ òun bá béèrè account number, ó sì fowó náà ránṣẹ́ sí àbúrò ọ̀rẹ́ òun. Bẹ́ẹ̀ 35,000 lówó skul àwọn ọmọ tiẹ̀ tí ò san o. Lọ́jọ́ kan ó ti fẹ́ fipá bá àbúrò òun ní àjọṣepọ̀ rí. Mélòó lòun fẹ́ sọ nínú gbogbo ìwà rádaràda, ìwà adójútini tó ń wù. Ẹ táwọn ká o, òun ò ṣe mọ́, kó sì máa tọ́jú àwọn ọmọ rẹ̀. Ọkọ ìyàwó náà wà ní kóòtù. Ó ní olúwa mi, òjòwú níyàwó òun o, kì í fẹ́ kóbìnrin pe òun lórí fóònù, ó máa sọ jìjà ni. Kì í bóun fọ àwọn aṣọ òun mọ́, ìwọ̀nba tóun bá ní òun máa ń ṣe o. Irọ́ ló ń pa. Òun ti sọ fún tẹ́lẹ̀ pé agbára òun ò ká iléèwé tó mú àwọn ọmọ lọ. Agídí ló fi lọ fà àwọn ọmọ náà síbẹ̀. Torí ẹ̀ lòun ò ṣe dá sí mọ́, torí kò gbọ́rọ̀ sóun lẹ́nu. Ọmọ tó sì sọ pé òun sẹ́ndì owó sí 150,000, òun bọ́ ọmọ náà ya ni o níbi alájẹsẹ́kù, òun máa san padà. Bó bá jẹ́ túká náà ló ń fẹ́, ẹ̀tọ́ àwọn ká o, òun náà ò ṣe mọ́. Ààrẹ kóòtù wo ọkùnrin yìí tìyanu tìyanu, ó sì mì orí bí ìgbà tó jẹ́ wípé ó ń lọ kòtò kò rẹ́ni fà á. Ó tú ìgbéyàwó wọn ká, ó pàṣẹ fún ọkọ ìyàwó láti máa sanwó oúnjẹ àwọn ọmọ 30,000 lóṣooṣù, kó sì máa sanwó iléèwé wọn, kó máa mú ẹ̀dà rìsíìtì tó fi sanwó àwọn ọmọ yìí wá sí kóòtù, káwọn méjèèjì sì jọ máa rí sí ìlera wọn. Ó ní bàbá yìí ní àǹfààní àti máa lọ wo àwọn ọmọ rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kí wọ́n sì máa lọ bá a lu ọ̀lídé. Kò gbọ́dọ̀ sí ìjà láàrin àwọn méjèèjì o, kálàáfíà jọba lẹ́yìn ìpínyà ní kóòtù. Bí wọ́n bá kọ̀, tí wọ́n bá fẹ́ rí pípọ́n ojú òfin, kí wọ́n lọ jà. Wọ́n jáde nínú igi ìgbẹ́jọ́.